Pẹ̀lú ìròyìn tí wọ́n ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára láti ọ̀sẹ̀ mélòó kan wípé ìgbéyàwó gbajúgbajà olórin fújì nni tó jẹ́ máyégún gbogbo ilẹ̀ Yorùbá, tó jẹ́ olórí ọmọọba Akílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, tó tún jẹ́ olú ọmọ ìlú Èkó, ìyún Alhaji Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn Marshal Anífowóṣe, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate, wípé ìgbéyàwó ẹ̀ pẹ̀lú arábìnrin Emmanuella Rọ́pò èyí tó ń ṣe lọ́dún 2021 ó ti forí ṣánpọ́n o. Pẹ̀lú bí ìròyìn náà ṣe wá ń jà rìnrìn tó, tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti fìdí ẹ̀ múlẹ̀ pé bó tiẹ̀ jẹ́ pé àwọn kùdìẹ̀kudiẹ kan wà nínú ìgbéyàwó náà lóòótọ́, gẹ́gẹ́ bá a ṣe fìdí ẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ ìdílé náà, ṣùgbọ́n kì í ṣe pé ó tí ì dàrú pátápátá. Ṣùgbọ́n ìròyìn kan tí wọ́n tún wá ń gbé kiri orí ẹ̀rọ ayélujára báyìí láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, ó ní pé olórí ọmọọba Akílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú fún ẹ̀, ìyẹn Alhaji Wàsíù Àyìndé, ó ti padà sọ̀rọ̀ lórí awuyewuye tó ń gbé kiri náà. Kódà wọ́n ní ìfọ̀rọ̀wérọ̀ ó ní Wàsíù Àyìndé ṣe tó sì bu ẹnu àtẹ́ lu ìròyìn náà pé kò sóòótọ́ nù ẹ̀, àti pé òun ti kìlọ̀ tó fún ìyàwó òun pé òun ni kó gbọ́kàn kúrò lórí tí wọ́n sọ lórí ẹ̀rọ ayélujára, nítorí pé òun náà ti dàgbà, ọmọ ẹ̀ ti jáde ní iléèwé gíga, kò sì yẹ kó máa fetí sí nǹkan tó ń lọ lórí ẹ̀rọ ayélujára, àti pé ohun nǹkan tí Emmanuella Rọ́pò ìyàwó òun tó ń fetí sí lórí ẹ̀rọ ayélujára, òun gan ló ń kó wàhálà àti ìpòrúru ọkàn bá tọ́rọ̀ fi rí bó ṣe rí yìí. Ìròyìn ló máa gbé kiri tí wọ́n sì ní oníròyìn orí ẹ̀rọ ayélujára kan tí wọ́n ń pè ní Stella Dimoko Cocos, òun gan inú ṣe ìfọ̀rọ̀wérọ̀ tí Olúayé Fújì tí ó fi ṣàlàyé nípa ìgbéyàwó ẹ̀ tí wọ́n ló dàrú pẹ̀lú Emmanuella Rọ́pò. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ a lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín wípé Alhaji Wàsíù Àyìndé kò ṣe ìfọ̀rọ̀wérọ̀ kankan. Bẹ́ẹ̀ ni ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ń gbé kiri èyí tí wọ́n ló ṣe pẹ̀lú Stella Dimoko Cocos kì í ṣe lọ́dún yìí tàbí àsìkò tá a wà yìí rárá, bí kò ṣe ìfọ̀rọ̀wérọ̀ tó ti ṣe lọ́dún díẹ̀ sẹ́yìn lásìkò tí awuyewuye kọ́kọ́ jáde pé ìgbéyàwó ààrẹ Wàsíù Àyìndé àti Emmanuella Rọ́pò ó ti dàrú, tó sì jẹ́ pé ìfọ̀rọ̀wérọ̀ ọdún díẹ̀ sẹ́yìn náà ni làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń gbé síta bíi pé Wàsíù Àyìndé ṣẹ̀ṣẹ̀ ṣe lọ́dọ̀ Stella Dimoko Cocos ni. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé Wàsíù Àyìndé ò ṣe ìfọ̀rọ̀wérọ̀ kankan tuntun yálà lọ́dọ̀ Stella Dimoko Cocos tàbí ẹnikẹ́ni lórí ìgbéyàwó ẹ̀ tán ló dàrú pẹ̀lú Emmanuella Rọ́pò. Kódà àwọn tó ń gbèròyìn kiri ká ní wọ́n lójú ní wọ́n sì lè ṣiṣẹ́ ìwádìí ni, ó yẹ kí wọ́n rí i pé kò sí ìfọ̀rọ̀wérọ̀ náà lórí ẹ̀rọ ayélujára Stella Dimoko Cocos èyí tó sì ń gbé kiri. Ó wà lórí ẹ̀rọ ayélujára pé ọdún díẹ̀ sẹ́yìn ìlú ti ṣe, tí kìí ṣe ọdún yìí tàbí láìpẹ́ yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé ìròyìn kiri pé àárín Emmanuela àti Wàsíù Àyìndé ó ti dàrú.